Nigerian government, ẹ̀yin àti stupid constitution yín. Ìjọ wo ni self defence ló di crime nínú constitution òṣì tẹ̀ ń gbé káàkiri? Governor Ṣèyí Mákindé, from today henceforth, orúkọ ẹ̀ ò kí ń ṣe Ṣèyí Mákindé mọ́, ó ti di Governor Ṣéwù Mákindé, tó ti di Fúlàní. Jọ́ tí wọ́n ti ń pààyàn ní Ọ̀yọ́ State, ǹjẹ́ ó jáde? Wọ́n ní wọ́n pa Dr. Aburode, ojú ẹ̀bí ọ̀pọ̀ látẹ̀mẹ́rẹ̀. Ǹjẹ́ ó débẹ̀? Ó ò ní lọ. Wọ́n mú woman kan, wọ́n ní kó san 50 million, kó 50 million yẹn san, wọ́n pa lẹ́sẹ̀kẹsẹ̀. Dr. Aborode, ó lò 16 years ní Germany, ó kàwé, ó gba PhD, ó ríṣẹ́ lọ́hùn. Germany ní security fún, ó wà comfortable lọ́hùn. Ó ní ńlá, ó fẹ́ lọ ṣàánú àwọn ọmọ ìlú ní Nàìjíríà. Ó kó gbá, ó kágbọ̀n, ó kówó wálé, ó mú owó yẹn, ó lọ fi dá oko sílẹ̀, ó employ àwọn èèyàn. Ìwọ gómìnà tó lè employ àwọn èèyàn, ó employ àwọn èèyàn síbẹ̀, wọ́n dá oko, ó ń fún wọn ní salary. Fúlàní kó màálù lọ sínú oko ẹ̀, ó lọ complain fún Sẹ́ríkì, wọ́n mú máa yẹn, wọ́n so, wọ́n búṣà. Ó ní ìyá, ó ní bàbá, ìyá àti bàbá ẹ̀ wà ní gangan. Ǹjẹ́ o tiẹ̀ ṣe wọ́n ní ẹ̀ lò ó pè wọ́n dípò tó máa lọ wò wọ́n? Chief Sunday Adéyẹmọ Ìgbòho, ó dìde ńlẹ̀, ó ní ìyà ò ní jẹ ọmọ ìlú òun lójú òun. Ó ní kí Fúlàní, Sẹ́ríkì Fúlàní kó kúrò ní Ọ̀yọ́ State ní 7 days. 7 days sí pé Fúlàní wò pé ó wà lẹ́yìn òun, kò kú o. Ó di the sixth day, ó gbéra, ó sá kúrò lé. Ẹ wá, gbogbo ẹ̀yin west governor, ẹ wá tí àpòpọ̀ ẹni kan arrest Governor Sunday Ìgbòho. Wàláì, ẹ mú ẹkì ẹran bí òrẹ́ kọ́ o. A mọ̀ pé gbogbo yín ni Fúlàní ti bá ya yín sùn. Kò sí wàhálà, àtọ̀ Fúlàní náà fi bí yín. Ẹ kó ẹrù yín, kẹgbàlẹ̀ Fúlàní lọ. Akérédolú Ondo State torí kí Fúlàní kò nínú ìlú oko ẹ. Bàtí mo ti rí Fáyẹmí ní meeting yìí lé ní, mo ti mọ̀ pákọ̀ bí Fúlàní ò ní jẹ́ kó ṣeé ṣe, because gbogbo aláfẹ́ tí wàá gbọ́ táwọn Fúlàní sọ pé máa wọ ní Fáyẹmí. Fáyẹmí, mo mọ̀ pé fẹ́ lo against Tinubu ni. Divide and rule Fúlàní fẹ́ fi ẹ́ ṣe. Ìyẹn ò tiẹ̀ kan àwa nílẹ̀ Yorùbá, ìyẹn ò kàn wá o. Tó bá bí fún ẹ̀yà ńláyà ńláyà ìyá ńláyà yín rè kẹlọ mú Sunday Igboho. Àyà tó fẹ́ gígùn lọmọ Yorùbá ìtẹ́lẹ̀ tẹwálẹ̀ lóko, ẹ ti lé wa láre. Odùduwà nation or nothing. Ṣe lórí yín ò pé ni ìtọ́ ti fi òdi ọmú náà lórí pọ̀ nínú yín ní ẹ̀yin governors yẹn. Ẹ continue, a ní báyìí mu ní kékeré. Odùduwà nation must stay. Ṣe ti gbọ́ kí ni mo sọ fún yín? Wọ́n kàn gímọ̀ yín létí, àbí wọ́n máa fi ọmọ odó rin etí fún yín? Ṣe ní wèrè ní wọ́n máa fi ọmọ odó, kí ni mo sọ fún yín? Wọ́n máa fi ọmọ odó rin etí yín, torí ẹ ń ṣe bí ọmọ àlè, mi lè kọ́ ọmọ àlè ní yín. Ẹ wá gbọ́ o, tá bá ti ń rojọ́ kà fàráyé, a máa ro tó dọ́ tó lóore náà. Ẹ ṣí bàbá mi Sunday Igboho Adéyẹmọ Òòṣà. Èmi wá fẹ́ fún yín ní oyè kan ní èmi tí mo lè kó gbogbo ọmọ Yorùbá wọn bàbá mi endorse ẹ̀, torí jọjọ bá fẹ́ ṣe ìwúyè báyìí, gèlè mi ó ṣe máa ga ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Láti èní ìlọ, àwa sọ yín tó gbà àti pé pathfinder ní ẹ pathfinder, ẹ lànà fún wa báyìí ni a máa pè é ní Ààrẹ Ajagunlànà of Yorùbá land. Kí ni mo pè é? Ọmọ Yorùbá bá mi pè é Ààrẹ Ajagunlànà of Yorùbá land. Mo tún wá lóye kékeré kan tí mo lè kó gbogbo ọmọ Yorùbá bá mi gbà bẹ́ẹ̀ fún brọ́dà mi kan, Kóyèkì. A sọ wọn ní Ọ̀túnba Ajagunlànà of Yorùbá land. Kí ni mo pè é? Ọ̀túnba Ajagunlànà of Yorùbá land. Oyè àmọ́ ẹ máa já ewé oyè yìí lé yín lórí. Ṣèyí Mákindé, ìwọ lọ ní kọ́lọ́pàá lọ gbé Chief Sunday Igboho. Ìwọ náà lóye, a máa fún ẹ lóye. Oyè tá a fún ẹ, Governor Ṣéwù Mákindé, di Máfẹkùnlẹ́pọ̀n of Fulani land.
Gbogbo ẹ̀yin governors ẹ̀ la máa wóyè fún. A máa yọ orúkọ kan kò ní orúkọ yín, àbáyé forúkọ Fúlàní replace ẹ̀. Àáfin lè ní orúkọ Yorùbá, àmọ́ of Fúlàní land ẹ ti máa lọ máa lò. Ẹ ṣe meeting lẹ́nìí, Fúlàní wọ́n ń pa àwọn lẹ́nìí. Tẹ́ ṣe meeting ẹ tí kò ní meeting tí Fúlàní fi ń pa àwọn èèyàn ní Ogun State, tí wọ́n fi hijack àwọn èèyàn ní express ní ọ̀sán gangan, wọ́n hàn pé ọ̀sán gangan. Are you guys daft? Ẹ kàwé, ẹ̀ka ọgbọ́n orí yìí tí ò pé nínú orí yín yẹn. Ọmọ Yorùbá gbára Ọlọ́run bá yín rà sí. Ṣe ti gbọ́? Ẹ má tẹ̀lé Fúlàní, ẹ yọ̀ǹda yín. Ṣebí lẹ́nu ẹ sọ pé we are this is your home. Ẹ sọ fún Fúlàní pé this is your home. Home Fúlàní ní Ondo State. Orí yín burú ni. Home Fúlàní ní Ọ̀yọ́ State. Home Fúlàní ní Ọ̀ṣun State. Home Fúlàní ní Lagos State. Ẹ̀yin ọba wa, ẹ dìde sọ̀rọ̀ yìí o. Ṣe pé ojoojúmọ́ ni mo máa ń pè yín, mo dẹ̀ máa ń fi ìbà fún orí adé ní gbogbo gbà pé bá wa dé sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àwa ò bá àwọn governors yìí, àmọ́ pé a máa fún ọ ní grace kí wọ́n fi ronúpìwàdà. Bẹ́ẹ̀ tí wọ́n bá ronúpìwàdà, a máa wá oyè fún gbogbo wọn. Ẹ̀yin ọba, ẹ dìde kẹsì kan lórí ọ̀rọ̀ tó ń lọ nílẹ̀ yìí. Bàbá Aláàfin, àwọn ọ̀pọ̀ ẹ ti sọ̀rọ̀ sókè, ẹ ti kọ ọ̀rọ̀ sókè ni afẹ́kẹ́ sọ ọ̀rọ̀ sókè. Ààrẹ Ọ̀nà Kakanfò Chief Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò Olóyè Gani Adams, ẹ dìde o. We are working in private kọ́ nìkan tó wà nílẹ̀, ẹ work in public fún wa. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ọ ààrẹ sìn, Ààrẹ Ọ̀nà Kakanfò ní tiyín, Ààrẹ Ajagunlànà àtààrẹ Ọ̀nà Kakanfò àti Ààrẹ Ajagunlànà, ẹ jọ̀ọ́, ẹ work hand in hand fún survival ọmọ Yorùbá ni o. Kí ni mo sọ fún yín? Survival ọmọ Yorùbá ni, kì í ṣe láti gbé politician kan. Tinubu, múra, Fúlàní ti dẹ Fáyẹmí sí ẹ. Bọ́lá Ahmed Tinubu, dìde ńlẹ̀, Fúlàní ti dẹ Fáyẹmí sí ẹ. Fáyẹmí ni àwọn Fúlàní fẹ́ fi bá ẹ jà fún 2023, tó lè yẹ pé Fáyẹmí ọ̀hún gan wọn ò ní gbé fún. Wọ́n fẹ́ dá àárín àwọn Yorùbá, wọ́n fẹ́ ṣe divide and rule fún wa. Àwa ti gbọ́n kí fúròyà ńlá ya wọn kó tó tẹ̀lé màálù wá sí Nàìjíríà. Lọ́mọ Yorùbá ti ní ọpọlọ lórí wọn, lórí àwọn ò ní pè ní àwa náà ní gbà fún wọn.